Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, agbé ọ̀gá Ọlọ́run, gba ọpẹ́ wa. Ẹ̀mí àwọn wòlíì, à ń lọ nínú ọ̀rọ̀ rẹ. Ọlọ́run, bá wa sọ̀rọ̀. Níbí látètè kọ́ṣe sáà ní ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ẹ̀mí Ọlọ́run, tún wá sọra rẹ jáde o. Kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó jẹ́ tiwa, ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí n káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ̀kú Ọjọ́ Ìsinmi. Láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ni a ti wà lórí àkòrí gbòòrò ta pè ní àìmọ̀ Ọlọ́run olórí àrùn. Títòní yóò jẹ́ apá keje rẹ̀. Àyànfẹ́, àìmọ̀ Ọlọ́run olórí àrùn tí à ń wò, tí a sì ń fi Bíbélì tan ìmọ́lẹ̀ sáyé ẹnì kọ̀ọ̀kan wa. Nígbà sì bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí ni mo bi wá pé, ǹjẹ́ ẹ mọ Ọlọ́run? Ǹjẹ́ mo mọ Ọlọ́run? Mo sì wí fún wa wípé ẹnu kọ́ là á fi dáhùn rẹ̀ o, tẹnu kọ́ tètè bọ̀ lè kọ́, kìí ṣẹnu là á fi dáhùn ẹ̀, kìí ṣẹnu wa là á fi sọ pé mo mọ Ọlọ́run. Mo ní ìgbé ayé wa ńgbà bá fi Bíbélì gbọ̀n wá yẹ́bẹ́yẹ́bẹ́ tá a wò ó náà ni a tó wá máa rárí dájú pé nítòótọ́ arákùnrin ìdọ́lọ́hun mà, arábìnrin ò mọ Ọlọ́run. Mo ní Bíbélì ni ó tàn mọ́lẹ̀ sáyé wa. Ìgbé ayé wa, ìwà wa, ìṣesí wa ni ó fi wá hàn bóyá a mọ Ọlọ́run àbá a mọ Ọlọ́run. Kìí ṣọ̀rẹ́ pé mo mọ Ọlọ́run, kìí ṣe ìdáhùn orí ahọ́n, ṣùgbọ́n ìwà àti ìṣe wa, ìgbé ayé wa, conviction wa, ń tá a mọ̀ ń pa Ọlọ́run gan àti bí a ṣe ń fi sínú ìṣe náà ni ó fi hàn pé àdọ́lọ́mọ̀. Àyànfẹ́, nínú ìwé Ìṣe Àpòstélì ọ̀hún ni Act of Apostles, orí 17, ẹsẹ̀ 23 náà ni a ti mú àkòrí ọ̀hún wá, níbi tí Paul àpòstélì ti ń gbà wá níyànjú, tó ti ṣí èmi pẹ̀lú yín níyè ẹ̀, tí ó sì wí pé, nítorí bí mo ti ń kọjá lọ tí mo wo wọn nì tí ẹ̀yin ń sìn, mo rí pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí, fún Ọlọ́run àìmọ̀. Ǹjẹ́ ẹni tí ẹ̀yin sìn ní àìmọ̀, òun náà ni èmi ń sọ fún yín. Mo wí fún yín lẹ́ẹ̀kan, mo ní mi ò fi taratara gba tẹ̀sìn, wọn ò tiẹ̀ gba tẹ̀sìn, torí mo rí wípé Sátánì ti tọwọ́ bọ̀ lójú. Àwọn èèyàn lè sọ pé wọ́n ń sin lọ́hùn kan mọ́ mọ́ lọ́hùn, aráàrídájú rẹ̀ dáadáa. Òun náà la kú kà jáde nínú ìwé mímọ́ yìí. Abálájọ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a rí lóde òní, àwọn tí wọ́n pera wọn lẹ́lẹ́sìn, ṣùgbọ́n tó jẹ́ pé wọn ò dọ́lọ́hùn mọ̀, wọ́n kàn ń forúkọ Ọlọ́run jẹun ni. Púpọ̀ wọn, wọ́n sọ pé Ọlọ́run làwọn ń sìn. Mò ń wo fọ́nrán kan lánàá, lọ́kùnrin ń sọ wípé àwọn ò wá lé wọnú ṣọ́ọ̀ṣì torí pé wọ́n ráwòrán àbí nǹkan kan tó gbé kọ wọ́n, nítorí pé òrìṣà ni, torí pé bí wọ́n gbé cross, wọ́n gbàgbé àgbélébù síbẹ̀ tàbí wọ́n gbàwòrán kan. Wọ́n wá ní àwọn ò wá lé wọbẹ̀, wọ́n yẹ ṣe Kìrìsìtẹ́nì o, ṣùgbọ́n wọ́n fẹ́ yálé ìjọsìn, àwọn fẹ́ fi ṣẹ̀sìn fọlọ́run tiwọn. Wọ́n wá náà wọn ò lè wọ àwọn ńgbà wọn á lọ tọrọ ọbẹ̀ náà, bá sọ wípé àwọn ò ní tún lè lò ó torí àwòrán tí wọ́n gbé kọ́ ọbẹ̀, torí wọ́n rí àwọn yun bí abọ̀rìṣà. Àwọn tìkára wọn gan, oòrùn àtòṣùpá náà ń forí balẹ̀ fún. Àwọn gan wọ́n kàn wọ́n ń disguise, wọ́n rò pé àwọn ń sin lọ́hùn. Ìwà àtìṣe wọn gan òfin hàn pọ́n mọ́ lọ́hùn. Àwọn tán lọ báyìí ò tó sì yọ̀ǹda ilé ìjọsìn fún wọn yìí, wọ́n dáná oúnjẹ fún wọn. Nínú ọ̀rọ̀ arákùnrin ọ̀hún, ó ní wọ́n ṣàlejò fún wọn o, wọ́n tọ́jú wọn o, wọ́n gbé oúnjẹ kalẹ̀ fún wọn, wọ́n sì fún wọn lómi. Nígbà wọ́n sì tọrọ àyè pé àwọn fẹ́ gbàdúrà sọ́lọ́run tàwọn, ó ní báwọn ṣe ń sin lọ́hùn tàwọn. Ẹ̀yin náà wá sì wá tọrọ àyè pé ǹjẹ́ a lè lo ṣọ́ọ̀ṣì yín láti sin lọ́hùn? Àwọn yóò sì tún yọ̀ǹda. Inú ṣọ́ọ̀ṣì ọ̀hún ganan gbóúnjẹ sí fún wọn pé ẹ̀yin àyín làlejò wa ń kọjá lọ, ní ẹ wọlé kẹ́ wá jẹun. Wọ́n nígbà wọ́n wá fẹ́ wọlé lọ jẹun, èyí tó wá já darí wọn sọ wípé àwọn ọmọ lè wọlé, nǹkan wọn sàbẹ̀ wọn wọlé lọ jẹun, ṣùgbọ́n àwọn ò ṣetán láti wọbẹ̀, káwọn èèyàn má bàa sọ wípé òun wọbi tí wọ́n gbé àwòrán tàbí tí wọ́n gbé igi àgbélébùú Jésù sí, pé torí igi àgbélébùú tàbí àwòrán tán gbé kọ́ ọbẹ̀ pé òrìṣà ni, òrìṣà á jẹ́ òrìṣà náà ń sìn nínú ṣọ́ọ̀ṣì ọ̀hún, òun ò sì fẹ́ lọ ṣẹ̀sìn nínú ibẹ̀. Ẹ bá ń bí pé n tó ń forí balẹ̀ fún gan, òun gan ti gbàgbé pé òun gbọ́dọ̀ kọjú sápá àbìkan kóun ó tó sin lọ́hùn. Ṣé ibi tó kọjú sí òun, ṣé bẹ́ẹ̀ gan ibẹ̀ nìkan lọ́lọ́run gbé? Á jẹ́ wípé Ọlọ́run kan tó wà static lòun forí balẹ̀ fún nìyẹn. Bíbélì sì já mọ̀ pé ibi gbogbo lọ́lọ́run wà. Ọlọ́run yìí omnipresent ní jàre. Torí náà mi ò ṣe fi bẹ́ẹ̀ gba tẹ̀sìn. Ẹ̀sìn pọ̀ láyé jàǹtìrẹrẹ. Nínú èrò wọn, nínú ìròrí wọn náà sì rò wípé Ọlọ́run làwọn ń sìn, ṣùgbọ́n ìwà àtìṣe wọn ò fi wọ́n hàn. Àwọn tí wọ́n gbà yín lálejò tán tọ́jú yín.
Àtẹ̀yìn tẹ́ sọ wípé tẹ ẹ lè wọbẹ̀ jẹun, ṣùgbọ́n ẹ lè gbàdúrà ńbẹ̀, tẹ́sí rí wọn bí abọ̀rìṣà. Nínú àwọn méjèèjì, ta ló fìfẹ́ hàn síra wọn? Àwọn tẹ́ rò pa bọ̀rìṣà ni wọ́n, ṣùgbọ́n tí wọ́n gbà yín tọwọ́ tẹsẹ̀, tán tọ́jú yín, tán fún yín lóúnjẹ, ṣùgbọ́n tẹ́yìn ò gbà tiwọn, tó jẹ́ wípé èrò tẹ́yìn máa ń rò sí wọn ni pé bẹ́yìn ó ṣe pa wọ́n. Gbọ́ ọkùnrin ọ̀hún sọ dáàrin kan, ó ní ẹ̀sìn àwọn sọ wípé àwọn lè fẹ́ àwọn ọmọ obìnrin wọn, àwọn wàá sọ wọ́n dẹlẹ̀sìn tiwọn, ṣùgbọ́n àwọn ò lè, àwọn ọmọbìnrin tàwọn ò lè fọkùnrin wọn, torí pé àwọn ń lù sí àwọn ọmọ ẹ̀sìn tàwọn nu. Ntẹ́yìn ní lọ́wọ́ nu, èròǹgbà tiyín nu, ntí ò jẹ́ ń gba tẹ̀sìn gangan nu. Àwọn èèyàn lè máa ṣẹ̀sìn kan má dọ́lọ́hùn mà. Àyànfẹ́, tó bá rẹ́ni tó wà religious, tó bá rẹ́nìkan tó lẹ́sìn báyìí lòún ṣe, má tí ìgbà pé ó dọ́lọ́hùn mà. Ìwọ fi Bíbélì tàn mọ́lẹ̀ sáyé rẹ̀, wá gbégbé ayé rẹ̀, wá gbé òṣùwọ̀n ìgbé ayé rẹ̀ gbé lórí òṣùwọ̀n Bíbélì. Ǹjẹ́ ó dúró? Ṣé ó bá Bíbélì mu? Bí ò bá ti bá Bíbélì mu, kò dọ́lọ́hùn mà. Àyànfẹ́, òun ni sọ Paul ṣe ń wí ní àyín. Ó nítorí bí mo ti ń kọjá lọ, àwọn ará Áténì ní bá wí. Ẹ wò, ẹ jẹ́ n ṣe correction kan láàrin fún yín láti ohun tó fi dáa kí ènìyàn fún ara rẹ̀ kó ní wàásù, kó jókòó ti broadcast ẹ̀, kó jókòó ti message rẹ̀, kan bá record ẹ̀, kóun náà lè gbọ́. Àṣìṣe kan wáyé tí mò ń fẹ́ pe Áńténì fún yín, tí mo sì ń pe Áńtíọ́kù. Áńtíọ́kù ni wọ́n ti kọ́kọ́ pè wọ́n ní Kìrìsìtẹ́nì, kì í ṣe Áténì. Ṣùgbọ́n àwọn ará Áténì, bí ẹni pé mo ti sọ fún yín níbi abọ́rọ̀ dé bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, mo ní ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn Bèríà, àwọn onígbàgbọ́ Bèríà. Àwọn èèyàn ń gbọ́ bá gbọ́rọ̀ Ọlọ́run tán, wọ́n á kọjá lọ síbi inú Bíbélì, wọ́n lọ fi ẹsẹ̀ ọ̀rọ̀ ń múlẹ̀ ṣe ní tí Paul ń ṣe tí oníwàásù ń bá wa sọ, ṣé òtítọ́ ni. Mo ní ṣùgbọ́n àwọn Áténì eléyìí ò kàn wọ́n, àwọn sáà fẹ́ máa gbọ́ nǹkan tuntun tuntun. Àwọn rí àwọn oníwàásù bíi entertainer. Wọ́n rí ẹni oníwàásù tó wọ́n like àwọn oníwàásù tí yóò máa sọ̀tàn fún wọn. Àwọn fẹ́ gbọ́ ìtàn làwọn fẹ́ gbọ́ tiwọn. Àwọn fẹ́ gbọ́ bó tiẹ̀ jẹ́ ìtàn àròsọ, wọ́n jẹ́ ìtàn àfọgbọ́n orí gbé kalẹ̀. Irú ẹ̀dá tí àwọn Áténì jẹ́ nìyẹn. Ẹlẹ́sìnsìn ni wọ́n, wọ́n wà devoted. Mo sọ fún yín, mo ní Paul sọ lédè Gẹ̀ẹ́sì, ó sọ wípé, "I beheld your devotions." Eh? When we talk of devotions, ó wà lọ́wọ́ àwọn ará Áténì. Ṣùgbọ́n àwọn ará Bèríà, àwọn eléyìí wọn kì í ṣe ẹlẹ́sìn, Kìrìsìtẹ́nì pọ́nbélé nìyẹn, torí wípé wọ́n ń gbégbé ayé wọn, àti olùsọ àti olùgbọ́, wọ́n gbé lórí Bíbélì, wọ́n fi Bíbélì yẹ òṣùwọ̀n ayé wọn wò. Ṣé n tí wọ́n ń sọ, ǹjẹ́ ó correct? Ṣé bọ́lọ́run ti fẹ́ á ṣe é gan-an nu? Ṣùgbọ́n àwọn ará Áténì, ẹlẹ́sìn ni wọ́n, wọn ò dọ́lọ́ mọ̀. Àyànfẹ́, lọ́sẹ̀ tó kọjá, a sì ti wo ìgbé ayé àwọn wọ̀nyí. Ẹ̀yin ló sì gbé wa tààràtàrà débi tí mo ti sọ fún yín wípé iye àwọn tí a ti ọwọ́ ẹ̀mí ṣamọ̀nà fún, àwọn náà là ń pè ní ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 14, gẹ́gẹ́ bí ó ti ṣe lálàyé fún wa, tó là kalẹ̀ fún wa. Ibẹ̀ láàrín láti wá wọnú èso ẹ̀mí tó gbé wa tààràtààrà lọ sínú ìwé Gálátíà orí 5 ẹsẹ̀ 22. Àwọn èso ẹ̀mí ọ̀hún tarí kànú ìwé Gálátíà, ibẹ̀ láti rí àwọn èso ẹ̀mí mẹ́sàn-án. Mo níbẹ̀ bá kà wọ́n, ẹ rí i pé mẹ́sàn-án ni. Tẹ́ bá sì rántí dáadáa, ń gba abẹ̀rẹ̀ àkòrí, mo wí fún yín pé òpó gbòógì méjì la fi gbé àkòrí ọ̀hún ró, tí mo wí fún yín wípé nípa ìfẹ́ la fi mọ Ọlọ́run. Mo ní ìṣẹ̀lẹ̀ ìfẹ́ ló ṣáájú kí gbàgbọ́ tó tẹ̀lé. Rántí dáadáa. Mo nígbà bá déwé Galatia, á wà rí pé ńgbà wọn to àwọn èso ẹ̀mí ọ̀hún gan, ẹ rí wípé èso àkọ́kọ́ ọbẹ̀ ni wọ́n pè ní ìfẹ́. Ẹ já lọ sí ìwé Galatia torí àkókò wa, ká sáré sọ̀rọ̀ nípa àwọn èso ẹ̀mí mẹ́sẹ̀ẹ̀sán yìí, torí wípé a ò ti pàṣẹ ẹ̀sìn a fi mọ àwọn ọmọ Ọlọ́run. Mo sọ fún yín wípé tí a bá sọ wípé pé tí mo ní bí ẹnìkan bá sọ pé òun ẹlẹ́sìn tó ń ṣẹ̀sìn, tó ń lọ ilé ìjọsìn lójoojúmọ́, tẹ́yìn náà sì rí pé bí wọ́n ti joyè ńbẹ̀ lóòótọ́, pé ẹ̀yin náà sì mọ̀ pé ojoojúmọ́ ni máa ń lọ ṣọ́ọ̀ṣì tàbí ojoojúmọ́ ló máa ń lọ bí ẹ̀sìn kan, bí àwọn ẹlẹ́sìn yìí fẹ́ máa dárúkọ wọn, ẹ ti mọ̀ àwọn ẹlẹ́sìn pọ̀ láyé. Wọ́n lè jí láago 5 ìdájí, wọ́n lè jí ní wọ́n lè oníye aago tí wọ́n máa ń ṣe, wọn ò gbọ́dọ̀ miss ẹ̀. Wọ́n lè ṣe, ó dáa bẹ́ẹ̀ ní tòótọ́. Èèyàn lè máa lọ ṣọ́ọ̀ṣì, ó dáa bẹ́ẹ̀ ní tòótọ́. Ṣùgbọ́n mo ní kìí ṣe nípa activities yẹn la fi sọ wípé wọ́n mọ Ọlọ́run. Nígbà ń gbọ́ dáadáa, nígbà sáà ń gbọ́ àwọn pásítọ̀ tí wọ́n ń fọmọ àjọ wọn lóyún, tó ń ṣẹ́yún fún àwọn akọrin wọn, ẹ ṣé wọn kì í ṣe pásítọ̀ ni? Ṣé a fẹ́ sọ pé irú ẹni bẹ́ẹ̀ pé kì í ṣẹ̀sìn ni? Ṣé irú ẹni bẹ́ẹ̀ kò màdúrà gbà fáwọn ọmọ àjọ ni? Àbí kò ṣé kì í wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún wọn ni? Ṣé irú àwọn ọyún àwọn wòlíì wọn ò máa ríran ni? Wọn ẹ̀ṣẹ̀ a sì tún máa bẹ lọ́wọ́ wọn. Mo sọ wípé nípa ẹ̀bùn ẹ̀mí kọ́ la fi dá àwọn ọmọ Ọlọ́run mà.
Ni ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 14 láwọn fi ṣe é lálàyé fún wa pé iye àwọn tí ẹ̀mí ń ṣamọ̀nà fún, iye àwọn tí wọ́n ní èso ẹ̀mí nínú. Mo ní nípa èso, Jésù sọ wípé nípa èso wọn lẹ́yìn ó fi mọ̀ wọ́n. Èso ẹ̀mí là fi ń dọ́mọ Ọlọ́run mà, kì í ṣẹ̀bùn ẹ̀mí. Ǹjẹ́ ẹ mọ̀ pé ó ṣeé ṣe fún ẹni alágbèrè kó máa ríran kó sì máa sàsọtẹ́lẹ̀? Àìmọye àwọn tó jẹ́ wípé iṣẹ́ ká ṣàgbèrè, ká ṣe panṣágà yìí náà wọ́n fi ṣiṣẹ́ ṣe ń tiwọn, ibi àwọn tí ń rówó òòjọ́ tiwọn nu. Kò sì kò sọ pé kẹ́mi mímọ́ máa lò wọ́n, kò sọ wípé kẹ́mi ó má bà lé wọn. Bó bá rí wọn nílé ìjọsìn rẹ, torí wípé sísá alágbájá yìí òun gan la lásọtẹ́lẹ̀ wa tí yóò sàsọtẹ́lẹ̀ fún yín. Ẹ má torí pé ó já lásọtẹ́lẹ̀ kẹ́ tí wàá rò pé ó ti dọmọ Ọlọ́run rárá o. Torí pé ẹ̀bùn ẹ̀mí ni, kò sẹ́ni tí ò lè bà lé. Ẹni pé nínú májẹ̀mú láéláé ẹ̀mí yẹn máa ń bà lé wọn ni. Àwọn wòlíì kẹ́tì ẹ̀ ń bẹ nígbà náà, wọ́n kọ́kọ́ wí fẹ́nìkan pé kí ó lu àwọn ni kẹ́mi ó tó bà lé wọn. Ẹlòmíì bá àbá tí ìlú níbi lílù lẹ̀mí ó ti bà lé. Ẹ̀mí ẹ̀bùn ẹ̀mí ni, kò sẹ́ni tí ò lè lẹ́bùn ẹ̀mí. Ẹ̀bùn ẹ̀mí kò sì sọ ní dọmọ Ọlọ́run bí ò ṣe èso ẹ̀mí. Ẹ ń bá lòun dọ́nà mọ̀, ẹ jẹ́ ìgbàgbọ́ àkòrí. Mo sọ fún yín wípé àìmọ̀ Ọlọ́run ló lórí àrùn. Bẹ́ẹ̀ nìkan bá wá wí fún yín pọ̀ mọ́ Ọlọ́run tó lòun dọ́nà mọ̀, ẹ wàá máa retí èso Ọlọ́run nínú ayé rẹ̀, torí ènìyàn ẹ bọ́ Ọlọ́run pàdé káyé rẹ̀ orí bákan náà, kò ṣeé ṣe. Ẹ lè mọ Ọlọ́run kẹ má wàá ní èso, kẹ má wàá lẹ́mìí Ọlọ́run nínú yín. Ẹ̀mí Ọlọ́run sì rèé, èso ẹ̀mí ní fúnni. Ìyàtọ̀ tí ń bẹ lára ẹ̀bùn ẹ̀mí àti èso ẹ̀mí mò ń ṣe lálàyé fún yín o. Èèyàn lè máa sọ̀rọ̀ kí ní wọ́n máa jáde lẹ́nu rẹ̀. Èèyàn lè máa ṣe ìtúsílẹ̀ fáwọn èèyàn kó máa ṣe deliverance. Ẹ má torí bẹ́ẹ̀ kẹ́ rò pé ó ti dọmọ Ọlọ́run pọ̀ mọ́ Ọlọ́run ni rárá. Ẹ má torí bẹ́ẹ̀ kẹ́ rò pé ó mọ Ọlọ́run rárá. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ gbàgbé nígbà ayé Mósè? Àwọn wòlíì má pọ̀. Àwọn gan tiẹ̀ sọ fún wọ́n sọ fún Mósè, wọ́n lòun kọ́ nìkan ni wòlíì. Wọ́n láwa gan wòlíì làwa náà, wọn ò sì parọ́, òótọ́ ni wòlíì náà ní án. Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé bí wòlíì bá ń bẹ nínú yín, bí wòlíì wà láàrin yín, bẹ ti pera yín ní wòlíì, ó ní púpọ̀ nínú yín bí n bá máa bá yín sọ̀rọ̀, èmi á máa bá yín sọ̀rọ̀ lójú ìran, lójú àlá. Bẹ́ẹ̀ bá ṣe máa ń bá àwọn wòlíì sọ̀rọ̀ nu. Ṣùgbọ́n ṣe rí ti Mósè yìí, ó yàtọ̀ gédégbé, ó yàtọ̀ sẹ́yìn ìjàre. Ẹni tí mò ń bá sọ̀rọ̀ lójú kojú ni. Ẹbí gbà tí ọ̀rẹ́ méjì bá jọ ń sọ̀rọ̀ ni, ní ìfẹnukoni lẹ́nu la jọ ń sọ̀rọ̀. Torí Ọlọ́run ti test Mósè, ó ti gbé yẹ̀wò, ó sì rí wípé eléyìí dá mi mọ̀. Ìbí a ṣe lálàyé ẹbí ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn fún yín tí Mósè tí ó fi ẹ̀mí ara rẹ̀ bá géènì fún Ísírẹ́lì pé kọ́lọ́run ó po ọkọ̀ tòun rẹ́ nínú ìwé àkọsílẹ̀ rẹ̀ pé kó lè dáríjì àwọn ọmọ Ísírẹ́lì. Ńgbọ́ Ọlọ́run sọ wípé jẹ́ àgbàgbé àwọn wọ̀nyí, ẹ jẹ́ ìfìbínú mi pa wọ́n run, torí alétílápá ọmọ làwọn eléyìí, àwọn eléyìí ò fẹ́, wọn ò fẹ́ yọ ọmọ Ọlọ́run tààràtààrà. Jẹ́ ìfìbínú mi pa wọ́n rẹ́, kí wá sọ ìwọ Mósè nìkan, kí sọ ọ́ dorílẹ̀-èdè, kí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ. Ẹ kò ná Ọlọ́run lẹ́ni tí ṣé ẹ gbàgbọ́ ńgbà ayé Nóà, ńgbà ayé ń ṣe bálabàla, tó ń ṣe bó ṣe wù wọ́n, tó ń wúwa ẹ̀ṣẹ̀ bó ṣe wù wọ́n. Ẹ wo orílẹ̀-èdè Sweden báyìí, tó náà wọ́n gbé díje ìbálòpọ̀ jáde fún yín. Bẹ́yìn ọmọ Ọlọ́run bá ti wá lajú yín lẹ̀, bẹ́yìn tẹ wà nípò ìjọba, tẹ wà nípò ṣàkóso, bẹ́ẹ̀ bá ti wá faramọ́, á jẹ́ pé ẹ fa ayé yín lẹ̀ náà fún Sátánì láti ṣèṣàkóso rẹ̀ nu. N tí àwọn kan ṣe nígbà kan nu, ìbálòpọ̀ akọ sákọ abo sábo, lọ́lọ́run bínú sí wọn níbẹ̀rẹ̀ ayé, ló fìbínú pa wọ́n rẹ́. Nóà nìkan la rí, Ọlọ́run sì lọ òun ó tún bẹ̀rẹ̀ pẹ̀lú ìdílé Nóà nìkan. Ìtọ́lọ́run náà tún fẹ́ ṣe pẹ̀lú Mósè nu. Ẹ jẹ́ ìfìbínú mi pa àwọn eléyìí rẹ́, mo mọ̀ fìgbà kan pa àwọn kan rẹ́, kò mà dá nǹkan kan, kò mọ̀ ní nǹkan kan ṣe fún mi. Ọlọ́run ò mà ṣọ́ọ̀tì. Mo ti rí ìwọ ọba ètò dúró dáadáa, mo rí pé ìwọ yóò dá mi mọ̀. Bí Mósè ṣe wá dọ́lọ́ mọ̀ tó, kò wá dá a lé ń bẹ̀, ó ń tẹ̀ ẹ́ wájú láti tún mọ Ọlọ́run sí. Mo sọ fún yín pé a sì máa sọ̀rọ̀ débẹ̀, torí Mósè tún kẹ́kọ̀ọ́ sí. Mo sọ fún wa wípé ọ̀nà àfi ń gbà pé adọ́lọ̀ mọ̀ rèé o, pa àmọ́ Ọlọ́run rèé o, òní pé a gba Jésù lólúwa àtolùgbàlà, a gba ikú àti àjíǹde rẹ̀ gbọ́. Lẹ́yìn ìgbà bá wá gbàgbọ́ tán, torí ìṣẹ̀lẹ̀ ìfẹ́ ló sọ wá do onígbàgbọ́. Ọlọ́run ló kọ́kọ́ fẹ́ràn wa, nígbà náà làwa náà tó wá gbà á gbọ́. Mú ní lẹ́yìn ìgbà tá a bá ti wá gba iṣẹ́ ìgbàlà gbọ́, iṣẹ́ ìgbàlà ní pípé tí Jésù wá ṣe láyé, nígbà bá gbà á gbọ́ tán, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, iṣẹ́ àwọn ìyanu kéékèèké tó kù tí Jésù ṣe náà wọ́n gbàgbọ́. Iṣẹ́ ìyanu ńlá gan-an ní pàtó, ojúlówó iṣẹ́ ìyanu tí Jésù wá ṣe, òun náà ni iṣẹ́ ìgbàlà orí igi àgbélébùú.
Púpọ̀ àwọn èèyàn ni wọn ò gbà á gbọ́, ṣùgbọ́n wọ́n gba àwọn iṣẹ́ kéékèèké tó kù, àwọn iṣẹ́ àwọn minor works, the major works yẹn, the major work wọn ò gbà á gbọ́, ṣùgbọ́n wọ́n gba minor works gbọ́. Wọ́n gba èrún àkàrà, wọ́n fi ojúlówó àkàrà álẹ̀. Àwọn máa ń gbowó lọ́wọ́ Jésù, àwọn máa ń gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀, wọ́n lè gbọ́wọ́ gbaya gbọ́kọ lọ́wọ́ rẹ̀, wọ́n lè ní kí Jésù kọ́lé fáwọn, Jésù á sì máa kọ́ fún wọn, torí pé àkìrìṣòro ni Jésù, oore pọ̀ lọ́wọ́ rẹ̀, olóore ni, aláàánú ni. Ṣùgbọ́n iṣẹ́ tó jẹ́ major work gangan, wọn ò gbà á gbọ́. Mo sọ fún yín wípé ẹnikẹ́ni tí ò bá ti gba ojúlówó iṣẹ́ tí Jésù wá ṣe láyé, ìyún àṣepé iṣẹ́ ìgbàlà, bí ò bá ti gbà á gbọ́, kò dọ́lọ́ mọ̀. Mo ní lẹ́yìn ìgbà tí a bá ti wá gbaṣẹ́ òun gbọ́ tán, ta ẹni tí ó wà á tẹ̀lé ni wípé a wà máa tẹ̀lé ẹ̀kọ́ Kristi. Nípa títẹ̀lé ẹ̀kọ́ Kristi la fi jẹ́ ọmọ tí ó gbọ́ràn ni a kì í fi ṣe ọmọ aláìgbọràn. Torí ń gbà gbàgbọ́ iṣẹ́ òun, ẹnikẹ́ni tó bá gbàgbọ́ iṣẹ́ àṣepé tí Jésù wá ṣe, iṣẹ́ ìgbàlà, ojúlówó iṣẹ́ tí Jésù wá ṣe láyé, ẹni bá ti gba iṣẹ́ ìyanu ọ̀hún gbọ́, ojúlówó ìyanu nu, irú ẹni bẹ́ẹ̀ yóò wá máa wá tẹ̀lé ẹ̀kọ́ Kristi. Ẹni tó bá ní òun ò tẹ̀lé ẹ̀kọ́ Kristi, dájúdájú kò gbàgbọ́ nínú iṣẹ́ ìgbàlà tí Kristi ṣe ni. Àyànfẹ́, èyí ló wá gbé wa tààràtààrà wá sínú àwọn èso yìí. Jésù sọ wípé nípa èso wọn lẹ́ ò fi mọ̀ wọ́n, kìí ṣe nípa iṣẹ́ ìyanu wọn. Bíbélì ò sọ wípé nípa iṣẹ́ ìyanu wọn la fi mọ̀ pé ọmọ Ọlọ́run ni wọ́n ń ṣe, ṣùgbọ́n ó sọ pé nípa èso wọn lẹ́yìn ó fi mọ̀ wọ́n. Nípa èso wọn. Ǹjẹ́ èso wo gan-an ni wọ́n ń wù báyìí? Ṣé èso Ọlọ́run ní ń bẹ nínú rẹ àbí èso Sátánì? Irú èso wo lòun mú jáde wá? Ẹjá wọ àwọn èso ti Ọlọ́run o, àwọn tá a fi mọ̀ pé àwọn eléyìí wọ́n dán Ọlọ́run mọ̀, àwọn èèyàn Ọlọ́run lélẹ́yìí, àwọn tí Ọlọ́run mọ̀ nìyí. Nínú ìwé Gálátíà orí 5, káwá wò láti ẹsẹ̀ 22, ó ní ṣùgbọ́n èso tí ẹ̀mí ní ìfẹ́. Eléyìí ń là kọ́kọ́. N ò ní sọ̀rọ̀ púpọ̀ lórí eléyìí torí wípé ọ̀pọ̀ ọgbà láti sọ̀rọ̀ lé lórí nínú ẹ̀kọ́ yìí, láti bí apá kìíní, apá kejì, apá kẹta wá. Òun gan ni ó gbé ẹ̀kọ́ yìí ró, àìmọ̀ Ọlọ́run olórí àrùn. Mo sọ fún yín wípé ẹnikẹ́ni tó bá sọ pé òun mọ Ọlọ́run, ohun àkọ́kọ́ tẹ́ẹ̀rí láyé rẹ̀ tẹ́ẹ̀ fi mọ̀ pé òtítọ́ eléyìí dọ́lọ́run mà, eléyìí mọ Ọlọ́run, eléyìí olùsìn Ọlọ́run leléyìí, ẹni tó ń sin Ọlọ́run alààyè rèé o, òun ni pé irú ẹni bẹ́ẹ̀ yóò jẹ́ olùfẹ́. Irú ẹni bẹ́ẹ̀ yóò jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́, yóò jẹ́ ẹni torí Ọlọ́run ló kọ́kọ́ fẹ́, olùfẹ́ nù. Ẹni tí Ọlọ́run bá wá fẹ́, ó wá yẹ kó fi ìfẹ́ Ọlọ́run náà, ó yẹ kó náà reciprocate ìfẹ́ ọ̀hún, torí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run ò ní limitation, ó fẹ́ dójú, ó fẹ́ kọjá bí a ti lérò lọ. Unconditional love, unlimited love, ìfẹ́ tó ré kọjá, ó fẹ́ tó bẹ́ẹ̀ gẹ́, inexplicable, you cannot explain it, unimaginable love tó yẹ pé a lè rò ó gan lórí. Irú ìfẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run ní sí gbogbo ènìyàn. Mo sọ fún yín wípé ẹsẹ̀ ọ̀rọ̀ nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 24 kò sọ wípé Ọlọ́run sì fẹ́ àwọn Júù tó bẹ́ẹ̀ gẹ́, kò sọ wípé Ọlọ́run sì fẹ́ àwọn ará Samaria tó bẹ́ẹ̀ gẹ́, kò sọ wípé Ọlọ́run sì fẹ́ àwọn Yorùbá tó bẹ́ẹ̀, nítorí Ọlọ́run fẹ́ aráyé, gbogbo ènìyàn, irrespective of your background, irrespective of your religion, irrespective of your color or your race. Ọlọ́run fẹ́ gbogbo ènìyàn. Ọlọ́run wá retí kí ìwọ náà tó sọ pé o mọ Ọlọ́run, o gbọ́dọ̀ fẹ́ràn gbogbo ènìyàn. Rí dájú pé o fẹ́ràn gbogbo ènìyàn. Tó bá ti rí ẹnìkan tí ò ní ìfẹ́, Bíbélì sọ fún wa lára àwọn èpísùlù tí àwọn àpọ́stélì kọ fún wa ni wípé ó ní bí ẹnikẹ́ni bá sọ wípé òun mọ Ọlọ́run, ṣùgbọ́n tí ó tó lóun fẹ́ràn Ọlọ́run, ṣùgbọ́n tó kórìíra arákùnrin rẹ̀, ó ní òpùrọ́ ni. Èrú apànìyàn nírú ẹ̀dá bẹ́ẹ̀. Tó bá ti kórìíra ọmọnìkejì rẹ̀, apànìyàn ni èso ọmọ Ọlọ́run, òòdọ̀ Ọlọ́run mọ̀. Ìfẹ́ ló ṣáájú. Èso ìjẹ́ àrínú ayé rẹ̀. Èso ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ayọ̀. Ayọ̀ níta fi mọ̀ pé yàn dọ́lọ́ mọ̀ rèé o, nígbà tó rí jẹ àti nígbà tó ò rí jẹ, nígbà tó rí mu àti ìgbà tó ò rí mu. Ṣùgbọ́n àwọn kan wà, àwọn Kìrìsìtẹ́nì kan wà, ìgbà owó bá ń bẹ lọ́wọ́ wọn nìkan náà máa ń láyọ̀, ìgbà nǹkan bá ń lọ déédéé nìkan ni wọ́n ń láyọ̀, wọ́n sì láwọn ọmọ Ọlọ́run. Rárá o, ayọ̀ ní gbogbo ìgbà. Ó yẹ káwọn èèyàn máa bi ọ́ pé kí ló ń pa ọ́ láyọ̀. Kìí kú ṣe pé o ṣẹ̀ kọ́lé tuntun, kìí ṣe pé o ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò tuntun, ṣùgbọ́n o ò fìgbà kan níbànújẹ́.
Ayọ̀ ní tiẹ̀. Ẹ̀gbọ́n tí Jésù Olúwa sọ ní ìwé ìrere Jòhánù orí 16, bẹ́ẹ̀ bá wò láti ẹsẹ̀ 22, John 16 from verse 22 downward, ó sọ fáwọn ọmọ ẹ̀yìn, ó ní ayọ̀ yín, ẹnikẹ́ni kì yóò sì gbà á lọ́wọ́ yín. Ní tí Jésù Olúwa sọ nù, your joy, no man shall take it away from you. No one shall take your joy from you. Ayọ̀ ìgbàlà nìyẹn. Ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ iwájú Ọlọ́run ló wà. Tabarẹ́nikẹ́ni tó lóun mọ Ọlọ́run ṣùgbọ́n tí ò láyọ̀, ẹ sọ fún pé irọ́ ló ń pa, kò dọ́lọ́run mọ̀. Nígbà tó rí jẹ, ó láyọ̀. Nígbà tó ò rí jẹ, o gbọ́dọ̀ ní ayọ̀. Èso ẹ̀mí nìyẹn. Ẹni ọmọ Ọlọ́run, ẹni tó dọ́lọ́run mọ̀ kìí banújẹ́. Irú wọn kìí ní bànújẹ́. Ọjọ́ títún, àkókò títún kó mi ń papá mọ́ra. Ọjọ́ títún lọ fún tòní àyànfẹ́. Ẹ jẹ́ àmọ́ iṣẹ́ lálàfi bọ̀. Nígbà bá dọ̀sẹ̀ tó ń bọ̀, á tẹ̀síwájú. Àwọn 12 tí ìgbéyẹ̀wò nínú àwọn èso ẹ̀mí ọ̀hún. Púpọ̀ àwọn èèyàn ni wọn ò ní o. Wọ́n sọ pé wọ́n ọmọ Ọlọ́run ṣùgbọ́n wọn ò nífẹ̀ẹ́. Ǹjẹ́ àwọn pásítọ̀ yín, ẹrù kan nífẹ̀ẹ́ yín ni? Mélòó nínú àwọn pásítọ̀ yẹn náà nífẹ̀ẹ́ yín? Àwọn tán nífẹ̀ẹ́ yín nínú wọn, wọn ò pọ̀. Mélòó nínú wọn ganan tiẹ̀ mọ bẹ́ẹ̀ tí ń jẹ, bẹ́ẹ̀ tí ń mu? Mélòó nínú wọn ganan ń béèrè ìgbúrú ìgbé ayé tẹ̀ ń gbé? Wọ́n sì sọ pé wọ́n lè pè yín pé ẹ wá síbi ìsọjí, ẹ wá gbàdúrà. Ẹ̀yin ẹ ṣe bí ẹni pé wọ́n fẹ́ràn yín ni. Ṣé wọ́n fẹ́ràn yín ní tòótọ́, àbí ọrẹ tán fẹ́ gbà lọ́wọ́ yín? Mélòó gan ni wọ́n ń dá padà fún yín? Àwọn aláìní mélòó ni wọ́n ń bójú tó? Àwọn lè máa gun ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì, wọ́n lè máa lo jẹ́ẹ̀tì, ṣùgbọ́n àwọn aláìní nínú ìjọ, wọn ò bójú tó wọn. Ṣùgbọ́n ara àwọn ìránṣẹ́ Ọlọ́run dáadáa o, ara àwọn pásítọ̀ ojúlówó tó jẹ́ wípé ọmọ Ọlọ́run ni wọ́n, tọ́dọ̀ Ọlọ́run mà, tí wọ́n sì ń fi ìfẹ́ Ọlọ́run yìí hàn, tó jẹ́ wípé wọ́n ń tọ́jú àwọn aláìní, wọ́n ń fi ìfẹ́ hàn sí gbogbo ènìyàn. Ẹ̀bí àwọn náà ti láyọ̀, wọ́n sì fẹ́ kí àwọn ènìyàn náà ní ayọ̀. Àlàáfíà ní fún ọkàn rẹ àyànfẹ́. Àlàáfíà Jésù Kristi kó máa bá ọ gbé. Tó bá di ọ̀sẹ̀ tó bọ̀, látẹ̀ iwájú lápá rẹ̀ láà sì gbé àwọn èso ẹ̀mí ọ̀hún, á máa gbé wọn yẹ̀wò dáadáa. Títò nílà mú àṣetì ìgbọ́ yín, àìmọ̀ Ọlọ́run olórí àrùn, apá keje náà ló wá sí ojú ìwòran yín fún ti tòní. Bẹ́yìn náà bá ṣe tán, tẹ fẹ́ dọmọ Ọlọ́run, tẹ fẹ́ dá Ọlọ́run mọ̀, tẹ sì fẹ́ sán kúrò nínú àìsàn àìmọ̀ Ọlọ́run, ẹ fi ọwọ́ yín sókàn àyà yín, ẹ gbàdúrà, ẹ wí tẹ̀lé mi wípé, Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ lónìí. Mo ṣe bí ẹni pé mo mọ̀ ọ́ tẹ́lẹ̀ ni, èrò tí mo rò pé mo mọ̀ ọ́ ni. Mo ń lọ ṣọ́ọ̀ṣì ṣùgbọ́n mo ò mọ̀ ọ́. Lónìí mo fẹ́ mọ̀ ọ́, farahàn mí. Ìwọ tó sì tiẹ̀ tí ìbá Jésù ọ̀hún pàdé, ó kàn ń gbọ́n pa rẹ̀ ni, ò tí ì fàyè rẹ fún. Sọ pé, Jésù, mo fi ọkàn mi fún ọ, gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ̀. Mo gba ikú àti àjíǹde rẹ gbọ́ lónìí. Àṣà àkọ̀wé rẹ̀ wípé ọkàn là fi ń gbàgbọ́, ẹnu ni a sì fi ń jẹ́wọ́ sí ìgbàlà. Gba ọkàn mi là, gbà mí là lónìí, kọrúkọ mi sínú ìwé ìyè, kí o sì mú mi dé ìjọba ọ̀run. Fi òye ọ̀rọ̀ rẹ yé mi, ràn mí lọ́wọ́ láti tẹ̀síwájú ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Bí o bá ládùúgbò yẹn gbà, mo kí ẹ kú oríire dáadáa, torí wípé Jésù Olúwa gbọ́kàn rẹ là, ó ti ṣiṣẹ́ ìgbàlà náà láṣepé lórí igi àgbélébù. Ìwọ náà sì ti ń bọ́ sínú ayọ̀ ìgbàlà rẹ̀ báyìí, torí pé ìwọ náà ti dìkan nínú mọ̀lẹ́bí àwọn Ọlọ́run. Ìwọ náà ti dọmọ Ọlọ́run nìyẹn. Ní tó kù fún ọ ni wípé lọ wá Bíbélì kan rà, kó bẹ̀ sí ní kà á, máa kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, tẹ̀síwájú láti máa wo ètò yìí. Bí a bá rí ilé ìjọsìn níbi tí wọ́n ti ń porúkọ Jésù lójúlówó láyìíká rẹ, tó sì jẹ́ wípé ẹ̀kọ́ Bíbélì ni wọ́n mú lọ́kùnkúndùn, darapọ̀ mọ́ wọn ń bẹ̀ kó máa dàgbà nínú ẹ̀mí. Olùṣọ́ àgùntàn bíi tèmi tàbí ajíhìnrere bíi tèmi náà tó bá pàdé, bèrè tán pè ní ìgbàlà ọkàn, ìsọdi mímọ́ pẹ̀lú agbára ẹ̀mí mọ́, jẹ́ ṣe lálàyé fún ọ dáadáa kí ìwọ pẹ̀lú ó máa dàgbà nínú ẹ̀mí. Dá Ọlọ́run mọ̀, kọ́lọ́run sì dáwọ́ náà mọ̀. Àlàáfíà Jésù Kristi kò ní fi ọ́ sílẹ̀. Mo súre fún gbogbo àwọn ènìyàn tán gbọ́dọ̀ tòní. Mo súre fún gbogbo àwọn ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbálá ayé. Mo súre fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbàlà ní tòótọ́ kó wọlé ẹnì kọ̀ọ̀kan wa wá. Ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó wà lára yín. Mo gbàdúrà fẹ́yìn tẹ́ ń wojú Ọlọ́run, tẹ́ ń wojú Ọlọ́run fún ọmọ rere, kí oṣù yìí ó tó parí, ó yẹ ẹ lọ fò fáyọ̀, ọlẹ̀ ayọ̀ kó sọ nínú yín, kẹsì padà wàá dúpẹ́. Àwọn kan yóò mú ẹ̀rí wá kóṣù yìí ó tó parí. Ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó parí iṣẹ́ náà. Mo gbàdúrà fún ẹ̀yin tẹ́ ń ṣàìsàn, ẹ dìde kúrò lórí ìdùbúlẹ̀ àìsàn yín, kẹsì gba ìwòsàn pípé. Àlàáfíà Kristi Jésù kó wọ̀ yín lára. Orílẹ̀-èdè Nàìjíríà kó wà lálàáfíà. Gbogbo wa ká wà lálàáfíà. Àwọn ìjọba wa ìyọ́ Ọlọ́run kó darapọ̀ mọ́ wọn, kó tukọ̀ wọn, kó darí ọkàn wọn, kí wọ́n sì darí wa dáadáa ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Títí di ọjọ́ 8 tá lórí ọ̀fẹ́ láti tún máa pàdé lórí ètò yín, ètò wa, Ẹ kú ọjọ́ ìsinmi. Bí Jésù Olúwa kò bá tí ì dé ni o, ó kọ̀ mi ò yí padà. Ajínrere Benjamin Olúwàwà lẹ́yìn mi, Akínyẹ̀yì ló kọ tèmi jẹ́, tọ́pọ̀lọpọ̀ yín mọ̀ sí bẹ́ẹ̀ ní Olúwa Akínyẹ̀yì. Títí dìgbà náà, mo kó yín sí abẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, Ìdàpọ̀ tí ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá yín gbé, kó máa bá yín wọlé, kó máa bá yín jáde títí dìgbà náà. Kẹ́ wà lálàáfíà. Àmín.